Tí ó tún jẹ́ gómìnà ológun ìpínlẹ̀ Ondo àtijọ́ tẹ́lẹ̀, tó sì tún jẹ́ olóyè àti aṣíwájú nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, ó mà ti tú àṣírí ńlá, ó ti tú àṣírí ìdí tí Alhaji Atiku Abubakar tó jẹ́ igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tí kò fi tíì di ààrẹ Nàìjíríà àti ìdí tí ò fi lè di ààrẹ Nàìjíríà títí ayé, tí olóyè Bọ̀dé George tó sì ti tú àṣírí nǹkan tí ó ṣẹlẹ̀ sí Àtíkù àti nǹkan tó ṣe tí kò fi lè di ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà mọ́. Ẹ rántí wípé láti ọdún 2007, lẹ́yìn ìgbà tí Àtíkù Abubakar tó ṣe igbákejì olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ gẹ́gẹ́ bí ààrẹ Nàìjíríà láàrin ọdún 1999 sọ́dún 2007, ìní Àtíkù Abubakar ló ti ń gbé igbá ìdìbò ààrẹ, ṣùgbọ́n tó ń lulẹ̀. Nígbà tó sì tó dọdún 2019, ó gbégbá ìdìbò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, ṣùgbọ́n tó lulẹ̀ o. Bẹ́ẹ̀ ló jẹ́ pé ó tún gbégbá ìdìbò ààrẹ lọ́dún 2023, ṣùgbọ́n tó tún lulẹ̀, kó tó wá di pé ó tún ti ń fìfẹ́ hàn láti díje du ipò ààrẹ ní ọdún tí ó ń bọ̀, èyí tó jẹ́ kọ́pọ̀ èèyàn kan máa sọ̀rọ̀ sí pé ṣé ogún òbí Àtíkù ní kó máa jáde du ipò ààrẹ lọ́dọọdún àti ní gbogbo ìgbà ṣá o. Nígbà tó ń tú àṣírí ìdí tí Àtíkù tí ò ti fi di ààrẹ àti ìdí tí ò fi lè di ààrẹ nínú ìfọ̀rọ̀wérọ̀ tí olóyè Bọ̀dé George, ọmọ ìpínlẹ̀ Èkó, tó ṣe pẹ̀lú ìwé ìròyìn Daily Independent ni ló ti jẹ́ kó di mọ̀ wípé ẹ̀ṣẹ̀ tí Àtíkù ṣẹ̀ tí ò fi lè di ààrẹ ni bí ó ṣe lọ lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Èkó tó jẹ́ ààrẹ Nàìjíríà lásìkò yìí, ààrẹ Bọ́lá Ahmed Tinubu, lásìkò tí Tinubu wà ní ipò gómìnà ìpínlẹ̀ Èkó. Bọ̀dé George ní lásìkò tí Ọbásanjọ́ tó di ààrẹ Nàìjíríà lọ́dún 1999, ó nípa kékeré kọ́ l'Àtíkù kò kí Ọbásanjọ́ kó tó rí tíkẹ́ẹ̀tì ẹgbẹ́ òṣèlú PDP gbà kó tó tó di ààrẹ, tó sì ní pẹ̀lú báwọn alágbára tó ju Àtíkù lọ́lẹ̀ Haúsá bó ṣe ń sáré kí wọ́n di igbákejì Ọbásanjọ́, níṣẹ́ lọ́básanjọ́ sọ fóun àti àwọn ẹlòmíín wípé ẹni tóun yóò fi ṣe igbákejì ààrẹ ń tọ́jú orí ẹ̀ kéré sóun ni, tóun bá sì ti mọ ẹni náà, òun yóò rí i pé ẹni náà inú padà di ààrẹ Nàìjíríà lẹ́yìn òun. Bọ̀dé George ní Ọbásanjọ́ ṣe mú Àtíkù làwọn ti gbà pé Àtíkù ní ó di ààrẹ lẹ́yìn Ọbásanjọ́ lọ́dún 2007, ṣùgbọ́n tó nígbà tí ìjà Ọbásanjọ́ àti ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ṣẹlẹ̀ lásìkò tó Ọbásanjọ́ ń ṣe ààrẹ, tí Tinubu wà nípò gómìnà ìpínlẹ̀ Èkó, tí Àtíkù wá lọ gbàbọ̀dè fọ́básanjọ́ tó lọ sá sẹ́yìn Tinubu, ó látìgbà náà ní Ọbásanjọ́ ló ti lérí wípé Àtíkù bó ṣe dalẹ̀ òun lójú ayé òun yìí kọ́ ìní yóò ti di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Bọ̀dé George ní látìgbà náà ní Àtíkù ti ń lé tí ò bá, tó sì ní kò lè bá a mọ́. Kódà ó wá gbà á nímọ̀ràn wípé pẹ̀lú bó ṣe ti fẹ́ pé 80 ọdún báyìí, ó ní kó lọ jókòó sílé kó sì máa tọ́jú àwọn ọmọ ọmọ ẹ̀.